Àdó tí ń pa gúnbọ̀ ọjọ́ ti pẹ́, wà á dúpẹ́ fọlọ́run. Bàbá ní kákan bù kéré, á ti lé lógún ọdún.
20 years.
Wàláhì tàláhì sọ́sìláwà. Bá pé mo kàn bù kéré nìyẹn. Rí ọmọ mi gan tó jẹ́ pé àwọn aládẹ ṣe kó mọ ẹ gan, èmi gan ti wọ 22 years, 21 years. So kákan bù kéré bẹ́ẹ̀, wọ́n bí 22, 20 years.
Ẹ ibo gan lẹ ti bẹ̀rẹ̀ orin ní ọdún 20 years sẹ́yìn yẹn? Torí ó ṣeé ṣe kí n ní káwọn èèyàn wa tí wọ́n kàn pé béèyàn bí ò tiẹ̀ ṣe èèyàn kan, bí ò ṣe sásìkò yìí, bí ò ṣe èèyàn kan àbí èèyàn méjì ń gbà.
Ọmọ Òṣòdì Máfolúkù ni mí. Ọmọ Òṣòdì Máfolúkù ni mí. Even kò sí bẹ́ẹ̀ dé London, bẹ́ẹ̀ dé Amẹ́ríkà, ẹ̀gbọ́n ọmọ Òṣòdì ń bẹ. Àwọn ọmọ Òṣòdì wọ́n wà káàkiri, bọ́ọ̀mù Èkó ṣe wà, bẹ́ẹ̀ lọ́mọ Òṣòdì náà wà. So lára àwọn ọmọ Òṣòdì tó sì wà London, àwọn míì gan ṣe máa gbà, ah, Macaroni, ah, ó ti pẹ́, ah, Macaroni, ah, ó ti pẹ́. So ah, àgbàna kí ni o, ìnàkí tó ti pẹ́ sùn.
Tó ẹ, ọmọ ọdún mélòó gan ni yín nígbà tẹ́yìn tí ń kọrin gbà yẹn?
Ah, mi lè sọ pé ọmọ ọdún báyìí, but nǹkan tí mo kàn mọ̀ ní wípé láti school ni mo ti bẹ̀rẹ̀ Iṣẹ́ orin.
orin yẹn.
So àwọn ọmọ àjọ, àwọn tó dẹ̀ jọ ọmọ Òṣòdì Máfolúkù, wọ́n lè jẹ́rìí sí pé ah, kò parọ́.
Tó, ẹ ṣeun. Alájì wa Macaroni náà ni ẹ gbọ́ yìí, Alájì Mọ̀nsúrù Àjàsá Fuji Macaroni, tí wọ́n wà nílùú London yìí, pé káwọn náà wá dá wa lára yá. Gbogbo àwọn èèyàn tí ń wá onífújì tó bá ń kọrin lọ́wọ́ yìí tí ò tí ì wọ̀lú London, báwọn èèyàn ṣe máa ń sọ yìí pé kò sórí ẹ̀ ń bẹ̀, kò lẹ́nu ń bẹ̀. Àwọn ọba yìí pé à, àwọn fẹ́ lẹ́nu ń bẹ̀ o, àwọn dẹ̀ fẹ́ kórí àwọn náà wà ń bẹ̀, káwọn náà tiẹ̀ wọ̀lú London yìí, káwọn náà gbéṣẹ́ àwọn London. Tó ìtẹ̀síwájú tẹ́ rí yẹn gangan, ọ̀pá ìṣẹ́gun ló jẹ́. Wọ́n wà ní ìlú London lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí. Àkọ́ṣe eré tí wọ́n máa kọ́kọ́ ṣe, Planet Nollywood náà ni wọ́n ti ṣeré náà ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ọjọ́ Sátidé lágbára Ọlọ́run ní Planet Nollywood ní Camberwell. Gbogbo wa pátápátá náà ni a pè ìpè ká wá. Aláàjì wa Mọ̀nsúrù Àjàsá wọ́n wà ń bí. Mo máa gba èèyàn kan àbí èèyàn méjì láti bá mi kí Aláàjì wa Àjàsá yìí pé tó, Aláàjì Mọ̀nsúrù, ẹ káàbọ̀ sí ìlú London yìí o, kẹ́ ẹ dẹ̀ gbà wọ́n ní ìmọ̀ràn. Mo rántí ìgbà kan tí mo gbé olórin kan wá sí ìlú yìí, ó ti di olórin ńlá báyìí. Lọ́jọ́ náà, ẹ rántí, ẹ rà gbé wá, àwọn èèyàn sì ṣàdúrà pé tó òórì tí ẹ ṣe o. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ yìí, olórin yìí, òun náà ti rí tiẹ̀ ṣe. Tó aago tí ẹ pè wọlé láàrin bíi ìṣẹ́jú 2 àbí 3 tí mo máa fún Aláàjì wa